Lówe lówe lọ́ra gidi ló, ọlọ́gbọ́n ló lè jó. Ọmọ rẹ ló máa díyà o.
Ẹwà èdè Yorùbá
Níbi ká gbàṣà Yorùbá lárugẹ.
Ẹwà èdè Yorùbá dòde.
Àlọ́ lóríṣiríṣi.
Ẹwà èdè Yorùbá dòde.
Ọ̀rọ̀ ìṣítí tòun tọ̀rọ̀ ìyànjú.
Ẹwà èdè Yorùbá dòde.
Ìṣẹ̀ṣe àtàṣà wa.
Ẹwà èdè Yorùbá dòde.
Ọ̀rọ̀ ìṣẹ̀ṣe, ọ̀rọ̀ àṣà yìí o.
Ẹwà èdè Yorùbá dòde.
Àgbéga àṣà Yorùbá o.
Ẹwà èdè Yorùbá dòde.
Yorùbá nìlú lórí ìkànnì náà ni.
Ẹwà èdè Yorùbá dòde.
Ọ̀rọ̀ ìṣítí lóríṣiríṣi.
Ẹwà èdè Yorùbá dòde.
Òwe lóríṣiríṣi o.
Ẹwà èdè Yorùbá dòde.
Ọ̀rọ̀ ọmọlúwàbí.
Ẹwà èdè Yorùbá dòde.
Àṣàyàn èdè Yorùbá gangan.
Ẹwà èdè Yorùbá dòde.
Àṣàyàn ọ̀rọ̀ ìṣítí o.
Ẹwà èdè Yorùbá dòde.
Olúwafẹ́mi ló gbé Yorùbá lárugẹ.
Ẹwà èdè Yorùbá dòde.
Àṣà wa gbígbé lárugẹ ni.
Ẹwà èdè Yorùbá dòde.
Ẹwà àṣà, ẹwà èdè Yorùbá.
Ẹwà èdè Yorùbá dòde.
Àṣà wa.
Ẹ kú lé nínú ilé yìí.
Ẹwà èdè Yorùbá dòde.
Ẹwà àṣà, ẹwà èdè Yorùbá.
Ẹwà èdè Yorùbá dòde.
Ará tí wọ́n
Ẹ sì kú dédé àkókò yìí, gbogbo ẹ̀ lólùfẹ́ ètò yìí.
Látẹnu Olúwafẹ́mi rọ máa tó bí.
Ẹwà èdè Yorùbá.
Ẹ kú ọjọ́ mẹ́ta, torí pé tó bá tójọ́ mẹ́ta báyìí ṣe bí ẹ̀kú àti làǹkìrẹ̀ ẹni.
Sáré nílé bàbá ẹ̀ débẹ̀ tó ń
Ẹwà èdè Yorùbá.
Gbogbo ẹ̀ lólùfẹ́ ètò yìí pátápátá, mo kí yín káàbọ̀ sórí ètò tòní.
Ọba tí bókun ró àgbàgbà forí sọ.
Ẹwà èdè Yorùbá dòde.
Àtúpalẹ̀ òwe Yorùbá ṣe bó ń lè tò ní gbogbo ọjọ́ ajé báyìí.
Oṣù nígbà rẹ̀ wọ́n fún mi lóyìn àgbo.
Ẹwà èdè Yorùbá.
Gbogbo ẹ̀yin tí ẹ darapọ̀ mẹ́tò yìí, mo kí yín ẹ káàbọ̀ sórí ètò yìí o.
Lórí ìkànnì Ẹwà Èdè Yorùbá.
Ó yá, bẹ́ẹ̀ ṣe ń wọlé òun, ẹ bá ń wa wọ́rọ̀ díẹ̀ náà, bá gbé ètò yìí, ẹ fi ránṣẹ́ sí gbogbo àwọn olólùfẹ́ ètò yín tó yẹ kán ti wà ń bí.
Ẹ jẹ́ ká jọ gbọ́.
Ẹwà èdè Yorùbá.
Lọ́kùnrin lóbìnrin, ẹ jẹ́ ká jọ máa gbọ́.
Ẹwà èdè Yorùbá.
Ìkànnì Ẹwà Èdè Yorùbá náà ni.
Ẹwà èdè Yorùbá dòde.
Ìkànnì yìí ṣe tí gbèdé.
Ẹwà èdè Yorùbá dòde.
Ara ẹ wá wo kẹwàá kọ́gbọ́n.
Ẹwà èdè Yorùbá.
Ẹ wá kọ́ nípa àṣà Yorùbá lẹ́nu ọmọ Àkànbí.
Ẹwà èdè Yorùbá
Ẹ wá kọ́ nípa èdè wa.
Ṣebí lọ́tún lọ́tún báyìí
Àwa lálejò, àwa náà lálejò.
òun lọ́dún yọ o.
Àwa lálàṣà ẹwà èdè wa ní.
Ẹwà èdè Yorùbá.
Mo ṣe làdúrà pé gbogbo ẹ̀ lólùfẹ́ ètò yìí pátápátá, gbogbo ohun tó jọ mọ́ ti yín sẹ́, ọlọ́ọ̀bá mi ó ṣe lọ́tún.
Yorùbá ń bẹ níbí.
Ẹwà èdè Yorùbá.
Ìṣẹ̀ṣe àtàṣà kájọ pé yẹ̀wò.
Bàbá mi Akínyọ̀mí, ẹ káàbọ̀ sórí ètò tòní.
Ìtàn ìṣẹ̀ṣe wa.
Ẹwà èdè Yorùbá dòde.
Ọ̀rọ̀ ìṣẹ̀ṣe.
Bàbá mi Lukman Baasi, mo kẹ́yìn náà, ẹ káàbọ̀ sórí ètò yìí o.
Ẹ máa gbọ́ wa nìkan ni yóò.
Ẹwà èdè Yorùbá dòde.
Ìyá mi Àkànbí, ẹ káàbọ̀, mo kí yín dáadáa. Olúṣọlá Adébáyọ̀, mo kí ọ káàbọ̀ sórí ètò yìí.
Ẹwà èdè Yorùbá dòde.
Ẹ káàbọ̀ sí abala àtúpalẹ̀ òwe Yorùbá. Ẹ ti mọ̀ pé ní gbogbo ọjọ́ ajé báyìí, kí là ń ṣe? Àtúpalẹ̀ òwe ni o.
Ẹwà èdè Yorùbá dòde.
Ará tí wọ́n bí ẹ jẹ́ ká jọ gbọ́.
Ẹwà èdè Yorùbá.
Mo wá kí yín káàbọ̀, ẹ ṣeun, ẹ ṣeun tẹ̀ ń darapọ̀ mẹ́tò yìí, kò ní bàjẹ́ fún yín.
Ará tí wọ́n bí ẹ jẹ́ ká jọ
Tó tá a bá rí ni lóde tá a béèrè wò.
Látẹnu Olúwa bẹ́ẹ̀ mi rọ máa tó bí.
Ẹwà èdè
Tá a bá tó wá rí ni lóde sẹ́ tá à ń béèrè ẹni.
Ọmọ Àkànbí mi.
Ẹwà èdè Yorùbá.
Olúwa mi ọmọ Àkànbí yín òun náà rèé, ọmọ Àkànbí gan ládìnímọ́lé ni mí.
Olúpàkó àkókò olúpàkó àwòrán.
Ọmọ olódò kan ọ̀tẹ́rẹ́rẹ́ ni mí o.
Àjíbókunró àgbàgbà forí sọ.
Ọmọ olódò kan ọ̀tàràrà.
Ó dúró ní sàrẹ́ wọn fún mi lójú.
Ẹwà èdè Yorùbá.
Ọmọ onígi àìmọ̀ olókè àgbọ̀n oṣù ọ̀sẹ̀.
Olúfẹ́mi ọmọ Àkànbí.
Gbogbo tí mo dárúkọ pátápátá iṣẹ́ ìlú Sàárẹ̀ ló wà o.
Ẹwà èdè Yorùbá.
Tẹ́ ẹ bá wá dé Sàárẹ̀ sẹ́, ẹ bá ń kí bàbá mi láàfin, ẹ bá ń kí bàbá mi pẹ́ńpẹ́ bí àṣà ọkọ̀ yarí yàn.
Ọmọ bí ẹ jẹ́ ká jọ gbọ́.
Ẹwà èdè Yorùbá.
Ẹ bá ń kólúpàkó tilẹ̀ Sàárẹ̀ pátápátá àti fún gbogbo àwọn agbègbè rẹ̀.
Ìkànnì Ẹwà Èdè Yorùbá náà ni.
Ẹ bá ń káwọn olóyè náà o, ẹ bá ń kí wọn anákú iṣẹ́ ìlú.
Gbogbo àwọn akọni ìlú pátápátá àkíyìn o, ìlú Sàárẹ̀ ò ní bàjẹ́. Gbogbo ọmọ bíbí ìlú Sàárẹ̀ ńlẹ̀ lóko lẹ́yìn òdì, mo kí yín dáadáa, ẹ kú iṣẹ́ o.
Ẹ wá kọ́ nípa èdè wa.
Ọba mi ọlọ́jọ́ òní kò ní fi dùn ẹnìkọ̀ọ̀kan wa. Ẹni kí ni nǹkan òun ń tó dáa ni.
Lọ́la lórí èdè Yorùbá. Àwa làlàṣà ẹwà èdè wa ní. Ẹwà èdè Yorùbá. Lórí ìkànnì yìí ìjìnlẹ̀ Yorùbá ń bẹ.
Ìyá mi Oyètúnjí, mo kí yín dáadáa, ẹ káàbọ̀ sórí ètò yìí o.
Yorùbá ń bẹ níbí.
Gbogbo ẹ̀yin olólùfẹ́ ètò yìí nígboro Ìlọrin, mo kí yín o, ẹ̀ ǹlẹ́ fa. Gbogbo ẹ̀yin ọmọ ìyá wa pátápátá ní ìpínlẹ̀ Ọ̀ṣun, mo kí yín, ẹ káàbọ̀ sórí ètò yìí. Ìpínlẹ̀ Ọ̀yọ́, gbogbo ẹ̀yin ìpínlẹ̀ Ògùn tó fi dé ìpínlẹ̀ Èkó, Oǹdó àti Èkìtì pátápátá, mo kí yín o. Tó fi dé ẹ̀yin ọmọ ìyá wa nílẹ̀ òkun lọ́hùn-ún nílẹ̀ Kogi, mo kí yín, ẹ ṣé tẹ̀ ń darapọ̀ mẹ́tò yìí.
Olúwa fẹ́mi ló gbé Yorùbá lárugẹ.
Ẹ̀yin tẹ́ ẹ̀ wá ń gbọ́ wa ń kọ́ lókè ọ̀ya, mo mà kí yín, ẹ ṣeun, ẹ bá ń kábò kí mi o, ẹ bá ń kí ọ́fíìsà mi ọmọ nínú lówó, ẹ bá ń kí dáadáa.
Ará tí wọ́n bí ẹ jẹ́ ká jọ gbọ́. Látẹnu Olúwa fẹ́mi rọ máa kàn bí. Èdè Yorùbá. Olúfẹ́mi ọmọ Àkànbí mi. Èdè Yorùbá. Sáré nílé bàbá ẹ débẹ̀.
Gbogbo àwọn olólùfẹ́ ètò yìí pátápátá lókè òkun, ẹ bá ń ká wọn náà, ẹ kí wọn dáadáa, ẹni mo kí wọn o.
Ọba tí gbógun ró ọ̀tá káforí sọkú.
Ẹ bá ń kábò kí lámbàṣẹ́, ẹ bá ń kí ní UK lọ́hùn, ẹ bá mi kí ẹ lókù ìjọ mẹ́ta o.
Mo sì ní sàárẹ̀ wọn fún mi ló.
Ẹ sì bá ń kí gbọ́n olólùfẹ́ ètò yìí ní Barcelona lọ́hùn náà ńkọ́ tó fi dé Canada, ẹ bá ń kí wọn dáadáa.
Wa lórí
Ẹ̀yin olólùfẹ́ ètò yìí lọ Australia, mo kí yín o. Gbogbo ẹ̀yin United States of America pátápátá, mo kí yín. Alabama, ẹ káàbọ̀ o.
ẹ̀sùn mọ́ bí
Ẹ̀yin ti New York, ẹ̀yin ti New York, ẹ̀yin ti Texas ńkọ́, mo kí yín dáadáa. Tó fi dé Maryland, gbogbo ẹ̀yin tọmọ ìyá wa tẹ̀ ń bẹ ní Atlanta, Georgia, mo kí yín dáadáa.
ìkànnì yìí dé tí gbèdé o.
Mo wá darí wálé, gbogbo ẹ̀yin tó Orlando, Florida pátápátá, mo kí yín, ẹ káàbọ̀ sórí ètò tòní o.
Ẹ wá kọ́ nípa àṣà Yorùbá
Ẹ̀yin ti DeLand, mo kí yín. Ẹ̀yin ti DeBary, mo kí yín.
wà lórí ibi
Ẹ̀yin tó Baltimore Spring, mo kí yín ṣẹ́. Ẹ̀yin ti Winter Park, àní mo kí yín o. Ẹ̀yin ti Longwood, mo kí yín.
èdè wa ní
Ẹ̀yin Apókà ńkọ́ tó fi dé Miami létí omi lọ́hùn, mo kí yín dáadáa. Ẹ̀yin ti Sanford ńkọ́, mo kí yín o. Ẹ̀yin Sanford, ẹ káàbọ̀ sórí ètò tòní.
ìṣẹ̀ṣe àtàṣà
Ṣe rí ètò ta lẹ́ òní ṣẹ́ kò sí yàtọ̀ ńbẹ̀ o, ẹ ti mọ bá a ṣe máa ń ṣe é.
ìṣẹ̀ṣe wa.
Àmọ́ fún gbogbo olólùfẹ́ ètò yìí tẹ́ ẹ darapọ̀ mọ́ wa ní ọjọ́ Àbámẹ́ta tó kọjá, mo kí yín, ẹ ṣáà kú àìbínú, ẹ kú bó ṣe rí, ẹ kú bó ṣe rí. Ẹ torí pé ṣe rí lọ́pọ̀lọpọ̀ ọgbà bí nǹkan bá ṣe rí ńgbà míì, ó yẹ ká máa gbà bẹ́ẹ̀, àbí tí ń sọ òye yín, ó yẹ ká máa gbà bẹ́ẹ̀ bí nǹkan bá ṣe rí lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Mo kí yín dáadáa, ẹ ṣeun. Gbogbo olólùfẹ́ ètò yìí kò ní bàjẹ́ Fèmí àti yín o, ẹ ṣeun.
Tẹ́nítẹ́ní tèkísà ní tààtàn. Àwa la ní ilẹ̀ Yorùbá, ẹja gbàṣà wa ga. Kágbàṣà wa wọnú ẹ̀sìn wa kò ní kọ́ lọ́rùn máa ṣe.
Àṣà ló lètò, ṣèbétò báyìí ṣèbò ló làṣà.
Tèkísà ní tààtàn. Àwa la
Ẹ mọ́ gbàgbé pé ẹwà èdè Yorùbá ṣèbò ní ètò yìí.
kágbàṣà wa wọnú ẹ̀sìn wa kò ní kọ́ lọ́rùn.
Abala tá a wá wà ń bẹ̀ lónìí òun là ń pè ní àtúpalẹ̀ òwe Yorùbá.
Èmi ò lóhun púpọ̀ tí mo fẹ́ wí lónìí.
Gbogbo ẹ̀yin ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin èèyàn wa, ẹ dákun, mo rọ̀ wá lẹ́nujọ́ mẹ́ta yìí, à ń tẹnumọ́ ọ́ pọ̀ o.
Máa parò ṣèbáṣọ làrí lọ́rùn ọ̀kín ká tó sọ kí ó dọ̀gba ẹyẹ.
Ẹ jẹ́ ká tẹpá mọ́ àṣà wa, ó ṣe kókó, àṣà wa sì ní ó ṣe pàtàkì.
Àṣà Yorùbá lákọ̀ọ́kọ́, òmíràn ń tẹ̀lé mi. Káwọṣọ tó ṣe déédéé ara Yorùbá máa lò.
Olùṣeyẹ, mo kí ọ káàbọ̀ sórí ètò yìí.
Yorùbá láwùjọ láyé ń pè lọ́ba. Èmi kí àlóde.
Olúṣọlá Adébáyọ̀, ó ṣeun dáadáa, mo kí ọ.
Aya tí mo bá fẹ́ lọ́la, ó dẹ̀ máa ń fẹ́ mi fáṣọ àwa ni.
Fún ẹ̀yin tẹ́ ẹ lórí ọ̀fẹ́ láti darapọ̀ mẹ́tò yìí ní ọjọ́ Àbámẹ́ta, mo kí yín dáadáa, ẹ ṣeun o.
Kò wá bẹ tí ajá kò filẹ̀ kẹ̀kẹ́ sọ́rùn sí ìsọkúsọ.
Ẹ rí i pé ètò wa ọjọ́ Àbámẹ́ta àkànṣe ni pé ká kẹ́mọ̀sáláì rí wa, ká mọ̀ sọ pé àà ní lè wá sórí ètò.
Májà ṣe àjòjì nílẹ̀ Yorùbá.
Torí pé ọ̀pọ̀lọpọ̀ nǹkan ṣẹ́ òun ló yẹ kí a ti wá ṣe mọ̀ pé ṣèyí Ń sọ ọ̀hún òní òjá balẹ̀ àná ẹni jẹ́.
Àmẹ́ni tó wọ kíkè tó fagbádá lé bàbá aláwo.
Ẹ̀yin òkè ọ̀hún sì ní ọ́ní òjẹ́ ká rí tìyín àkíparú òwe bẹ́ẹ̀ nílé àná o.
Bí pásítọ̀ bá wà gbádá wọ púpìtì, kò ní kò parun. Àwọn tó
Gbogbo olólùfẹ́ ètò yìí pátápátá, ẹ ṣeun. Ó yá, ẹ bá ń pín ètò yìí, ẹ bá ń pín ètò tòní, ẹ bá ń pín dáadáa.
Wọlé aṣọ ìbílẹ̀ wọn nìyẹn. Mi ò láṣọ wọn ò dá, ṣèbémi náà ní sílé mo dẹ̀ ń wọ̀. Mo kàn ní ẹjẹ́ àgbàṣà wa lárugẹ ni. Tẹ́ni tẹ́ni tèkísà ní tààtàn yẹn.
Kò sí ní tó dáa bí àṣà wa o.
Ẹ̀ka torí ẹ̀sìn ṣàṣà wa dé wọ̀ o.
Kí ló dé tó ṣe pé nǹkan tiwa kì í wù wá, tẹni ẹlẹ́ni ló ń yán wa lójú?
Níbi ìsọjí ìta gbangba.
Ọ̀rọ̀ yóò sì sí lọ́wọ́ àwa mọ̀jẹ̀sín ayé òde òní o, òbówó ẹ̀yìn ìyá àti bàbá wa ló wà.
Èyí tó bá ṣọ́múlé. Mo filẹ̀kẹ̀ sọ́wọ́ filẹ̀kẹ̀ sọ́wọ́.
Ṣùgbọ́n sọ pé ọmọ ò lè bá pèlé ìyá rẹ̀ kó sàṣọ dání bí.
Sọjí lọ táyé ṣe mo fẹ́ lọ́kọrin.
Ṣé níbi tí ìyá gan ti ń wọ lọ́ńbọ̀ díbò lọ́mọ òṣè nírìn hòhò?
Èmi gbọ́n lórí ìjòkó mi lọ kókò mi
Mo bẹ̀ yín dáadáa, mo bẹ̀ yín ìyanu léyìí, ẹ jẹ́ ká ṣe dáadáa. Àtẹ̀yìn bàbá, ẹ jẹ́ ká kọ́mọ wa lọ́nà tí ó tọ́ o.
Súùtù lọ́ọ̀tún súùtù lóòsì ni. Pẹ̀lú bá atmosphere ṣe rí bó ṣe rí lọ́jọ́ yẹn, advance tó ti fún mi tẹ́lẹ̀ tẹ́lẹ̀ ló jẹ́ ìráyè kọrin. Ká ní mi ò fi gbowó lọ́wọ́ wọn ni kí n tó lọ. Pẹ̀lú bó ṣe ń wò mí lọ́jọ́ yẹn, wọ́n lè lólúwa fọwọ́ sí kí n kọrin ní bẹ̀mọ́. Bẹ́ẹ̀ Yorùbá ní gbogbo wọn tó ń bẹ níjọ.
Òwe talẹ́ òní tá a fẹ́ sọ nípa rẹ̀.
Wọn kì í ṣàrà òkè òkun. Lọ́jọ́ ọjọ́ yẹn, Ọlọ́run fa
Ó dá lórí ẹranko ni, orí ẹranko lòwe talẹ́ òní.
Ẹ̀kẹ́ sí kò ní kọ́ lọ́rùn mọ́rin. Aṣọ tí
Ẹ jẹ́ kó tó ta mi lọ́jà, kó ta mi lọ́jà, gbogbo ẹ̀yin tó ń béèrè wa, gbogbo bẹ́ẹ̀ fi àtẹ̀jíṣẹ́ ò láàrin o.
Àwa la nílẹ̀ Yorùbá, ẹ̀jẹ̀ àgbàṣà.
Gbogbo àtẹ̀jíṣẹ́ tẹ̀ fi ránṣẹ́ sí wa, a rí i dáadáa. Ẹ ṣeun, ìfẹ́ wa náà lẹ́ní, Ọlọ́run ní báyé gbogbo wa jẹ́ o. Ẹ ṣé, mo dúpẹ́ dáadáa, mo dúpẹ́. Kókókó lárọ́ tá lé o, òjòjò oníṣògùn, òjòjò sì ní sòwò kó mọ̀ nájà o.
Ààrẹ ọ̀rọ̀ yóò yé mi. Báwo la
Ẹ ṣé, mo dúpẹ́ dáadáa, ìfẹ́ wa tẹ́ ẹ níní, Ọlọ́run bá mi ò nífẹ̀ẹ́ yín dáadáa.
Aláyé báwo ni wọ́n ṣe ń múra gan-an? Ó láwọn ló múra bí mo ṣe múra yìí. Mo ní òkè aṣọ owó ló yẹ kí n wọ̀ wá o.
Ẹ ṣeun arákùnrin Ahmed Babatunde, mo kì í yẹn dáadáa. Ẹ ṣeun o tẹ́ ń darapọ̀ mọ́ wa.
Lọ bàbá bàbá bá ní kí n béèrè wọn láwọn adáhùn. Mo láṣọ wọn làwọn Illuminati ń wọ̀, bàbá láwọn ò mọ̀. Mo nítorí bámọ̀ ni òní jẹ́ kí n bínú súùtù ni. Ọ̀tọ̀ ṣáà láṣọ, ọ̀tọ̀ ṣáà lẹ̀sìn.
Ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun, ẹ kí ọ dáadáa.
Bí Ọlọ́run ló yẹ ká ṣẹ́kù pa.
Ah, thank you so much, my beautiful wife.
Kẹ́mi ò yá.
Thank you for joining this program, Ama.
Síjọ́ máa wọ̀ lẹ́.
How are you doing? How's my baby boy doing?
Ráìsì kan jẹ́
Thank you so much. I appreciate you. Thank you for joining this program.
Kókì tán mò ń fa.
Hope you are not stressed. Do you get some rest?
Tẹ́ni Ẹ̀tọ́.
Thank you so much. Merci.
Ṣàwà lárugẹ ọmọ Odùduwà. Ọmọ
Ẹ káàbọ̀ sórí ètò yìí. Òwe ta lẹ́ òní bí mo ṣe sọ sẹ́.
Yorùbá àtàṣọ tó ń
Ó dá lórí ẹranko ni, mo sì fẹ́ kájọ jókòó dáadáa kájọ rò ó.
Tẹ́ni tẹ́ni tèkísà.
Ìkan nínú àwọn olólùfẹ́ wa náà fi òwe ọ̀hún ránṣẹ́, ẹni ká yẹ̀ ẹ́ wò dáadáa pé bò ló sì yẹ ká mọ pàǹlẹ̀ Yorùbá o.
Ṣàwáwá ẹ̀sìn wa kò ní kọ́ lọ́rùn bá ṣe tàwa.
Ṣùgbọ́n mo fẹ́ kẹ́yìn ọ̀jọ̀gbọ́n tẹ̀ ń bẹ lórí ètò lónìí, mo fẹ́ kẹ́ dá sí i dáadáa, mo sì fẹ́ kájọ yànnà náà rẹ̀.
Àwa nílẹ̀ Yorùbá ẹ̀jẹ̀ àgbàṣà.
Òwe tá a sọ lálẹ́ òní, ó dá lórí ẹranko, ó dá lórí ẹranko ni bí mo ṣe sọ fún wa. Orí ẹranko ló dá lé lórí, orí ẹranko ni. Mo sì fẹ́ kájọ farabalẹ̀ kájọ gbọ́ dáadáa, torí pé ìsìnwó ìkòrìwó wọn ní níta àbájọ péjọ wò báyìí, àwọn bàbá wa ní gígùn ló máa ń gún, àbí bẹ́ẹ̀ kọ́ ni?
Iyì kan ń bẹ nínú àṣà wa, ẹwà kan bẹ lára èdè.
Òwe alẹ́ òní ó dá lórí ẹranko bí mo ṣe sọ.
Ẹwà èdè Yorùbá.
Ṣùgbọ́n ẹ̀yin náà mọ̀ pé a kọ́kọ́ gbéra wa lókè sókè díẹ̀, á tìra wa síwájú bí ọ̀pá ìbìtì.
Ìkànnì tó ń gbé àṣà lárugẹ. Àṣà wa níṣẹ́.
Nínú ilẹ̀ Yorùbá, nínú ẹranko tẹ̀yin mọ̀, ẹ bá mi wò wọ́n fún yín ní àwọn àpèlé ẹranko ọ̀hún díẹ̀, ẹ wàá mọ̀ bá mi dárúkọ rẹ̀.
Jẹ́ ká má gbàgbé ìṣẹ̀ṣe. Àṣà wa níṣẹ́.
Ẹranko tí mò ń sọ yìí,
Wa ló jẹ́.
Kò kì í légun, kì í légun pàápàá, kò kì í légun lára.
Ká má gbàgbé ìṣẹ̀ṣe. Káwọ́ sọ.
Kò kì í ní egun. Tó bá ní ẹran ò kì í légun, ẹ̀ tí mọ̀ tí ń sọ.
Sọ̀rọ̀ pẹ̀lú òwe, ìyẹn àṣà tiwa ni.
Ẹranko yìí sì ní ó máa ń jẹ́ ẹranko tó ń fàyà wọ́.
Ṣẹ̀ṣẹ̀ sẹ́. Àṣà wa ni.
Ara àwọn ẹranko afàyàfà náà ló náà wà o.
Èdè wa ló jẹ́, iyì wa ni.
Ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà tí ẹ̀ ní kí n má sọ pé lọ́pọ̀lọpọ̀ ìgbà, ẹranko yìí gan kò lójú o, kò lójú, bẹ́ẹ̀ ni kò lójú.
Fẹ́mi ọmọ Àkànbí o. Ẹja.
Tí n bá sọ pé kò lójú, ojú tẹ̀ fi ń wò mí yìí sẹ̀mí pọ̀pọ̀lọpọ̀ ẹran tá a bá ti rí wọn àárójú wọn báyìí.
Ẹja gbàsá lárugẹ káyé gbà.
Ẹranko yìí ò lójú, bẹ́ẹ̀ ni kò lójú, bẹ́ẹ̀ sì ni ò lékun. Ó yá, àwọn ẹranko wo lẹ́yìn mọ̀ tí wọ́n ní irú àrímọ́ yìí tán nírú àrímọ́ yìí? Ẹ mọ̀ bá mi dárúkọ rẹ̀. Wọ́n ń gbénú omi dáadáa, wọ́n sì gbórí ilẹ̀, ọ̀pọ̀lọpọ̀ wọ́n ń gbórí ilẹ̀.
Ṣe o.
Kì í ṣe ẹranko kan ni, mọ̀ bá mi dárúkọ rẹ̀. Àwọn ẹranko wo lẹ́yìn mọ̀ tó ní àrímọ́ èyí tí mo sọ yìí?
Ìṣẹ̀ṣe ni ká máa ṣe o. Ìṣẹ̀ṣe ni ká máa ṣe, ká má gbàgbé ohun àwọn bàbá wa fi sílẹ̀. Ìṣẹ̀ṣe ni ká máa ṣe.
Bàbá wa Abdullahi Taofeek, ẹ ṣeun, kò ń gẹ́ oore náà á ṣe dalẹ́ o.
Ìṣẹ̀ṣe ni ká máa ṣe, ká má gbàgbé ohun àwọn bàbá wa fi sílẹ̀. Ìṣẹ̀ṣe ni ká máa ṣe. Nípa ti àṣà, nípa ti ìṣẹ̀ṣe.
Ẹ ṣeun, ẹ̀ ń kí wa ní àwa náà kì í.
Nípa ti ìṣẹ̀ṣe, ẹwà èdè Yorùbá ní kẹ́ wo ìkànnì tó ń gbé lárugẹ. Nípa ti àṣà.
Bàbá wa Ahmed Babatunde, wọ́n lé kò ló.
Nípa ti.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, èkó ló wà ń bẹ̀, èkó ló wà nú àwọn ẹranko yìí, àwọn ẹranko tó ṣe pé afàyàfà ni wọ́n, wọn ò sì léegun, èkó ló ń bẹ nínú wọn.
Àṣà ìyẹn ti Yorùbá, tá a bá ń sọ nípa ìṣẹ̀ṣe, ìyẹn ní tiwa, ẹwà èdè Yorùbá.
Àkànní Olúwaṣẹ́gun sọ pé ìgbín, ìgbín náà ń bẹ ń bẹ, ìgbín náà máa fàyàfà.
Àṣà, nípa ti ìṣẹ̀ṣe, nípa ti àṣà, nípa ti ìṣẹ̀ṣe, ẹwà èdè Yorùbá ní kẹwọ́.
Ìyá mi Fúnkẹ́, àwọn náà sọ pé kò ló, bẹ́ẹ̀ ni.
Ọmọ yín.
Àwọn ẹranko wo lẹtúmọ̀ tó ṣe pé ń fàyàfà, ń rìn nílẹ̀, hàn léegun, wọn léegun bó ti wù kó rí, ṣùgbọ́n ẹranko ni wọ́n.
Nípa ti àṣà.
Ọ̀pọ̀lọpọ̀ wọn ní ojú, ọ̀pọ̀lọpọ̀ ò sì lójú nínú àwọn ẹranko yìí.
Nípa ti ìṣẹ̀ṣe, ẹwà èdè Yorùbá ní kẹwọ́.
Ó yá, ẹ mọ̀ bá mi darúkọ rẹ̀. Àwọn ẹranko mélòó lẹ́yìn mọ̀ sẹ́?
Sọmọ lórúkọ, ìyẹn ò gbẹ̀yìn rárá. Àṣà ìgbéyàwó, ìyẹn ò gbẹ̀yìn.
Ẹsẹ̀ ìyá mi òye tó jí ọ ní ọ̀kùn.
Ní tó ti lọ gbogbo.
Ọ̀kùn náà ń fàyà fà ńlẹ̀, ọ̀kùn òní kò légún o.
Ìjọ tó ń gbàṣà Yorùbá lárugẹ níkànnì yìí lẹ́ ti gbọ́ ẹtú yáyá.
Ẹ ṣé, mo dúpẹ́ dáadáa.
Jájọ gbé lárugẹ sà. Nípa ti àṣà, nípa ti ìṣẹ̀ṣe.
Ṣe rí bí mo ṣe sọ síwájú, òwe talẹ́ òní ó rọ̀ mọ́ ẹranko yìí. Ṣe a tún mọ̀ fi àwọn nǹkan wọ̀nyí, a mọ̀ fi síra wa létí, ká mọ̀ fi ránra wa létí àwọn nǹkan tá a ti gbàgbé sẹ́yìn sẹ́yìn ni.
Olúwere Olúròǹbí filé mi sílẹ̀ o.
Ìgbín ń bẹ nínú wọn.
Olúròǹbí filé mi sílẹ̀.
Ekòló wà ń bẹ, ọ̀kùn ń bẹ ń bẹ dáadáa.
Mi sílẹ̀ o.
Kódà irú àwọn ẹran yìí, ibẹ̀ náà ní ìjàpá wà, à ń pè ní iyán níbo. Bẹ́ẹ̀ ni, ó wà lára wọn dáadáa, ó wà lára wọn.
Ilé kọjá lójújọ.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹranko yìí, wọ́n máa gbébi tó tutù dáadáa.
Ó tún dà lọ.
Kódà ọ̀pọ̀lọpọ̀ ń gbénú omi, bẹ́ẹ̀ sì náà ń gbókè ilẹ̀ pẹ̀lú.
Nìkan lẹ̀ ó kọ̀run.
Ṣùgbọ́n lálẹ́ òní, èyí tá a fẹ́ múlò nínú ẹranko yìí, ìgbín ni o, ìgbín la fẹ́ múlò sẹ́ẹ̀.
Ó tún dà lọ.
Ìgbín afàyàfà òun la fẹ́ múlò lórí ẹranko talẹ́ òní.
Tìǹdì tìǹdì.
Ṣùgbọ́n fún ẹ̀yin ọlọ́gbọ́n tẹ̀m̀bẹ́nu léyìí, ẹ jẹ́ kí a fi òye náà yé àwọn mọ̀jẹ̀sí o, ká fi wé àwọn ọmọ wa dé òráyé òde òní.
Yàgbọ́. Lọ o.
Ẹ jẹ́ ká fi yé wọn dáadáa, ẹ jẹ́ ká fi yé wọn o. Ó yá, ẹ jẹ́ ká ṣe báyìí, ẹ jẹ́ ṣe báyìí ná.
Tọba.
Oríṣiríṣi ìgbín mélòó lẹ́yìn mọ̀? Ẹ mọ̀ bá ń dárúkọ rẹ̀.
Bá borí.
Gbogbo àwọn ẹranko Tó ní àrímọ́ ìgbín tẹ́yìn mọ̀, ẹ mọ̀ dárúkọ rẹ̀. Ẹ mọ̀ bá ń dárúkọ rú àwọn ẹranko yìí tẹ́yìn mọ̀ tán ní àrímọ́ ìgbín, torí pé ìgbín fúnra rẹ̀ wọ́n pé gún o, wọ́n sì pọ́gbọ̀n, wọ́n pé gbà dáadáa. Ó yá, ẹ mọ̀ bá mi dárúkọ rẹ̀ káwo bóyá ẹ tiẹ̀ mọ̀.
Sọ pé tí n bá ti mẹ́rin dé.
Orúkọ kan nínú wọn nìgbín.
Ẹ fún mi.
Ó yá, ẹ fún mi lórúkọ mi dáadáa. Ó yá, ẹ bomi ọgbọ́n fún mi, ẹ jẹ́ kí n mú.
Ìdá kan.
Ẹ bá ń gbómi ìmọ̀ká náà, ẹ jẹ́ ń bá tètè kára mi lè yá gágá lórí ètò ni o. Ó yá, ẹ mọ̀ bá mi sọ ọ́.
Àmọ́ kó tó lọ, ó ní kó gbẹ́ kòtò kiri wo kí wọ́n dẹ níbo wọ́n tún gbàgbà síbẹ̀.
Ẹ ṣeun, ìyá abilékọ Ògúnsànyà Olúwakẹ́mi, mú kí yín, ẹ káàbọ̀ sórí ètò yìí.
Ó ní tẹ̀lé mi ká lọ, àní ó tẹ̀lé mi ká lọ, mo mọ̀ ní ó tẹ̀lé mi ká lọ, ká lọ fi ọjọba ìyẹn láàrin ìlú. Erin fò.
Ọ̀sìn ọ̀gbẹ́ni Olúwaṣẹ́gun Àkànní.
Erin.
Òkòtó ara àgbín ni o.
Erin ń bọ̀ lẹ́.
Ìlákọ̀ ara àgbín náà níṣẹ́. Ìsáwùrú ara àgbín náà. Tẹ́ ẹ bá lọ sétí odò nígbà táwa kéré dáadáa, ẹgbọ́ ẹgbọ́, ẹ bá ń gbọ́ mi o, nígbà táwa kéré dáadáa ṣẹ́.
Ṣé náà ń lọ tẹ̀.
Tá a bá wá ń lọ, tá à ń kọjá létí odò, ẹ rí àwọn tó bá ti ń dọwọ́ alẹ́ mọ́wọ́ ọ̀rọ̀lẹ́, ẹ mọ̀ gbọ́ wúù.
Kú erin. Èyí tán ti dẹ̀.
Wúù, ẹnikẹ́ni ń dóhùn. Tá a bá ti wá pìtà ní ìsáwùrú o, òun náà ní wúù. Ìmọ̀ bóyá yìí náà ṣe bẹ́ẹ̀ ń gbà tá ọ̀pọ̀lọpọ̀ yín ẹ̀ gbá búlé ní ti dùn mẹ́nu sẹ́mọ̀ pé ọmọ oko lèmi, ọmọ oko lèmi sẹ́ẹ̀. Tá a bá ti ń kọjá létí odò, àwa ní ìsáwùrú, yóò ní wúù, òun náà dà wá lóhùn gbígbà tó ṣe pé bóyá ó gbọ́n tá à ń sọ, táwa lè ní ògbọ́ ń tá a pè tó sì dáhùn, àbí bẹ́ẹ̀ kọ́ ni bí? Ìsáwùrú ara ìdílé ìgbín náà ni o.
A sọ nípa èdè ṣèbá àlà ní àṣà gbígbé lárugẹ tí Yorùbá.
Oyinlọlá, mo gbọ́n tẹ̀yìn náà sọ ẹni pé ìlákọ̀ ìlákọ̀ ara ìdílé ìgbín ni.
Lóru wa o.
Orúkọ ọmọ ní rọmọ, orúkọ ọmọ lẹ́wà ọmọ, orúkọ wa lóró wa ó dàbí lẹ́wà lágbàáyé.
Tẹ́ni tẹ́ni.
Bẹ́ẹ̀ ni gbogbo wa tá à ń darúkọ rẹ̀, ìsáwùrú, ìlákọ̀ àti ìgbín, òkòtó, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Tẹ́ni o. Àṣà wa ní ìṣẹ̀ṣe wa ní ẹjẹ́ àgbé lárugẹ.
Tẹ́ni tẹ́ni.
Ṣé ẹ wá rí gbogbo àwọn nǹkan tá a dárúkọ yìí?
Tẹ́ni tẹ́ni ó dé.
Ọtún pọ̀, ọ̀pọ̀ dáadáa o. A tún ní àwọn òkòtó ìsínwẹ́rẹ́.
Ní ẹgbẹ́ lárugẹ.
Yorùbá tuntun.
A sì ní ìgbín ìlákọ̀, ìgbín ìlákọ̀ títọ́ da lẹ́nu ẹ̀ dáadáa tó tóbi.
Ṣé báwa la ní ìṣẹ̀ṣe.
A sì ní ìsáwùrú o, àní ìsáwùrú náà sẹ́ẹ̀.
Gbé lárugẹ.
Tẹ́ni tẹ́ni.
Ṣe rí kíní owó ẹyọ táwọn bàbá wa ń ná láyé ìjọ́un tó ń pè ní káwùrì? Ṣe mọ̀ pé ara ẹranko kan náà ni, ara ẹranko ìgbín, ara àwọn ẹranko afarajọ ìgbín kan náà ni, àbẹ́ ẹ̀ mọ̀, ó kàn kéré ni.
Òwe lẹ́sìn ọ̀rọ̀ o.
Àwọn ẹranko yìí ọ̀pọ̀ lóríṣiríṣi dáadáa, ẹja ẹ̀mùdó ń bẹ̀ báwọn.
Òwe la fi ń wá.
Àwọn ẹranko yìí, kí ni n tó wà lẹ́yìn wọn o, n tó wà lẹ́yìn wọn bíi igbá tó máa ń kó sínú rẹ̀ o, kí ni Yorùbá ń pè é? Kí là ń pè é? Ó yá, kí là ń pè é?
Àṣà wa ní ìṣẹ̀ṣe wa ní ẹgbẹ́ lárugẹ.
Gbogbo àwọn nǹkan yìí ṣe bó ń làṣà Yorùbá, ó sì ní ìṣẹ̀ṣe wa, kò yẹ ká mọ̀ gbàgbé o.
Àwọn akọni tó ti lọ o. Bí ikú mi.
Igbá tí ń bẹ lẹ́yìn ìgbín, tí ń bẹ lẹ́yìn òkòtó, kí là ń pè é?
Ìlísà.
Kí là ń pè é? Kí ni Yorùbá ń pè é? Kí là ń pè é ṣẹ́?
Yìí sẹ́.
Tẹ́ni tẹ́ni tèkísà ní tàtàn. Tẹ́ni tẹ́ni ó tèkísà ní tàtàn. Àṣà wa ní
Olúwaṣẹ́gun Àkànní, kò ní bàjẹ́ fún ọ.
lárugẹ.
Àmì mo ṣe ládùúgbò àṣẹ, kò ní bàjẹ́ fún ọ o.
Ká sọ nípa.
Ìkarahun, ìkarahun òun náà ń pè ńlẹ̀ Yorùbá o.
Ilẹ̀ ó ti gbọ́ ẹwà.
Ìjókòó mi ń bẹ tẹ̀yìn tó ń pè ńlù tìyín ní sàárẹ̀ olúpàkó ọmọlódò kan ọ̀tẹ́rẹ́rẹ́, ìkarahun là ń pè ó.
Túyáyá.
Tèkísà ní tàtàn.
Ẹ dákun, lù tìyín ẹ tó do tìyín ò bá tẹ́rẹ́rẹ́, tó do tìyín tẹ́ gbàùgbàùgbàù, kí lẹ̀yin ń pè ńlù tìyín? Kí lẹ̀yin máa ń pè iṣẹ́? Ó yá, ẹ bá ń dákọ rẹ̀.
Olúwafẹ́mi ọmọ Àkànbí ó lọ́gbọ́n lórí bí àtàrùn sọ̀rọ̀sọ̀rọ̀ tó dáńtọ́. Sáré ní.
Ó dàbí pé gbogbo ẹ̀yin olólùfẹ́ ètò yìí, ìkarahun náà ń pè ńlù tìyín. Ó wà tó bá ṣe pórí bẹ́ẹ̀, á jẹ́ pé gbogbo wa là á ṣoríire o, gbogbo wa là á ṣoríire sẹ́, á ṣoríire. Ẹ ṣeun o, mo kì í yẹn dáadáa.
Ní tàtàn. Tẹ́ni tẹ́ni ó.
Ó yá.
Ẹ jẹ́ ká bọ́ sí abala àtúpalẹ̀ òwe báyìí.
Àwa ní ìṣẹ̀ṣe wa.
Ó yá, ẹ máa bá mi pa òwe wo lẹ́yìn mọ̀ tó wá rọ̀ mọ́ Yorùbá, tó lédè Yorùbá, tó rọ̀ mọ́ ìgbín tàbí tó rọ̀ mọ́ òkòtó tàbí tó rọ̀ mọ́ ìṣàwùrú tàbí ìlákọ̀? Òwe wo lẹ́yìn rò kó rọ̀ mọ́ àwọn ẹranko tí mo dákọ̀ yìí? Ó yá, ẹ máa bá mi pa.
Kó má jẹyà ó jẹ.
Bẹ́ẹ̀ bá ti ń pa, wọ́n máa wò ń bí ẹ mọ́ pàpàkùpà o, ẹ mọ́ pàpàkùpà o. Ó yá, ẹ mọ́ bá ń pa káwá sọtọ alẹ́ òní káyànnà náà rẹ̀.
Orí àpèrè ọ̀nà máa takara sọ́la níbi orí ń gbé lówó àkàrà oríta tèmi mọ̀ wọn orí mi mo bẹ̀bẹ̀ dákun gbére kò mí o.
Ẹ máa bá mi pa àwọn òwe tó rọ̀ mọ́, ó yá, ẹ máa pa tó rọ̀ mọ́ àwọn ẹranko tá a ti gbéyòwò lálẹ́ òní.
Ẹlẹ́dàá mi má jẹyà ó jẹ mí.
Ẹni orí ṣe lólówó sóhun lólówó láyé, ẹni orí ṣe lọ́lọ́rọ̀.
Kò ní bàjẹ́ Fèmí àtìyín. Yorùbá ṣe bóun ló làṣà, Yorùbá ló ní ìṣẹ̀ṣe o. Àbí èdè Yorùbá yìí kò ní bàjẹ́ lọ́wọ́ èmi Olúwafẹ́mi ọmọ Àkànbí.
Láròjé omi tó tutù ní tẹnu ẹja wá, kò ṣàì tutù bí yìnyín. Ọmọdé kì í bómi ṣọ̀tẹ̀, àgbàlagbà kì í bómi ṣọ̀tá. Olómi tútù ìrìnsẹ̀, olómi tútù ìrìnsẹ̀, olómi tútù ìrìnsẹ̀. Ọtí kì í tí láwùjọ àríyá.
Ọ̀ṣun Àkànní Olúwaṣẹ́gun ó ní ìgbín tẹnumọ́gi ogun, ìgbín tẹnumọ́gi ogun, àṣàyàn ọ̀rọ̀ ni, kì í ṣòwe, àmọ́ ó bá lọ, ó bá lọ. Gbogbo tó bá ti jọmọ́ ìgbín, ìlákọ̀, ìsáwùrú, òkòtó, ẹ̀mọ́ bá ń kọ́ o.
Olódùmarè ìbàrẹ̀, ó ṣe bá ìbà ọba àgbáláyé. Olódùmarè ìbàrẹ̀.
Wọ́n la rí bà fún o.
Olódùmarè ìbàrẹ̀, Olódùmarè ìbàrẹ̀, ó ṣe bá ìbà ọba àgbà.
Ẹ ṣe, mo kí yín dáadáa, ìyá mi dáadáa. Ẹ ṣe, ẹ káàbọ̀ sórí ètò yìí, èjìlẹ́ èjìrẹ́ èyí là. Mo kí yín dáadáa. Ilé ńkọ́? Ẹ bá ń kí bàbá mi, ẹ sì bá ń ká àwọn ọmọ mi náà o. Mo kí yín, ó tó jọ mẹ́ta tá a ti rí yín lórí ètò yìí. Ẹ káàbọ̀ o.
Ọlọ́run lókè ìbàrẹ̀, mo ṣe bá ìbà ọba àgbáláyé. Olódùmarè ìbàrẹ̀.
Sọ̀kalẹ̀ dá.
Olódùmarè ìbàrẹ̀, Olódùmarè ìbàrẹ̀, ó ṣe bá ìbà ọba àgbáláyé. Olódùmarè ìbàrẹ̀.
Wọ́n ló ń yọ bí ìgbín fún ẹni tó bá ń lọ́ra tàbí ẹni tó bá fà, tó ń fà, ló ń fà bí ìgbín. Ọ̀ṣẹ̀un, ọ̀ṣẹ̀un, ẹ̀ṣẹ̀un, ẹ̀ṣẹ̀un dáadáa, Oyinlọ́lá, mo rí o.
Ọba ní o, ọba ní o, ọba ní o, ọba ní o, ọba ní. Ẹ bá ń porúkọ ẹ o,
Ẹ bá pè é.
Ẹ bá ń porúkọ ẹ o wá.
Ọlọ́run o.
Ọlọ́run mi tí bẹ lókè, ẹ bá ń porúkọ ẹ.
Ẹ̀ṣẹ̀un ló dẹ̀yìn ìgbín ká tó yọ̀ kára hun.
Orúkọ rẹ̀ o,
Wọ́n ló dẹ̀yìn ìgbín ká tó yọ̀ kára hun, wọ́n tún sọ bẹ́ẹ̀ náà.
Ọlọ́run mi tí bẹ lókè, ẹ bá ń porúkọ rẹ̀ kó gbọ́.
Ó yá, gbogbo ẹ̀yin olólùfẹ́ ètò yìí, gbẹ̀yìn tí Yorùbá yé dáadáa.
Ọba olùdáyé.
Òwe wo lẹ́yìn rò pé ló rọ̀ mọ́ ìgbín tàbí òkòtó tàbí ìlákọ̀ àbí ìsáwùrú? Òwe wo lẹ́yìn rò pé ó rọ̀ mọ́?
Igi ọba.
So.
Bàbá wa tí ń bẹ lọ́run. Kábíyèsí rẹ̀.
Sẹ́ẹ̀rí N ò ní tàn yín o, ẹ̀yin olólùfẹ́ ètò yìí.
Ọba ńlá. Kábíyèsí rẹ̀ tó tó ọba ńlá o.
Igbá tí ń bẹ lẹ́yìn òkòtó tàbí tí ń bẹ lẹ́yìn ìgbín òun ṣe bó náà ń pè ní ìkarahun o. Ìkarahun sì ní òun ló ṣe bí ilé fún ìgbín tàbókòtó o.
Ọlọ́run náà lèyẹn lè dé sílẹ̀ ọ̀rọ̀ ọba wa ní ọba gbogbo.
Ó yá, ó yá, ó yá, ẹ̀ mọ́ bá mi kọ́.
Mi ọba lágbára.
Tó lágbára lórí gbogbo tó dá.
Ọba tó ní mi Ọlọ́run túlẹ̀ bí mi.
Ẹ ṣe, mú kí yín dáadáa, ẹ ṣeun. Òwe alẹ́ òní rèé.
Ọba ṣe yóò wù ú gbà.
Mo wá fẹ́ kẹ́ bá ń parí òwe òun, òwe alẹ́ òní òun rèé o. Àwọn olólùfẹ́ ètò yìí òun náà fi sọwọ́ sí wa pé àríyànjiyàn ń bẹ lórí òwe yìí. Kí sì ni òwe yìí gangan sẹ́? Kí ni tí bó la ṣe ń pa á? Ṣebí ntẹ́tò yìí wà fúnnu ká sọ̀rọ̀ ká yọ kò mú òkun, àbí ká fọtí rúgùdù lẹ̀sẹ̀, ká sọ bó ti yẹ ká sọ.
Ọba mi tí ò ní dókítà.
Ọba tí ebi kì í pa, ọba tágbára rẹ̀ kì í dínkù ní ọba lágbára.
Ẹni táwọn fi sóyè kò sẹ́ni tó lè rọ̀.
Ọba tó ní mi, ìwọ ló lè pa, ìwọ ló lè yí, ọba láṣẹ lórí ohun gbogbo, ìwọ ni
Olúwa wa nù ni.
Ọba tí kò ní bèrè ìrànlọ́wọ́.
Ẹ ṣeun. Ní ìgbín tí ò bá fẹ́ ká jẹun kì í jáde sójú ọ̀nà, àbí tí n bá gbà á.
Ó fún mi lójú.
Bẹ́ẹ̀ ni.
Tó ní kí n
Ah, bàbá mi Sàlámì, àwọn náà sọ bẹ́ẹ̀, Sàlám, àwọn náà pàrọ̀ òwe fún wa. Àgbà ò ní tán lórílẹ̀ o.
Ewu
Ṣe bẹ́ẹ̀ nu ọgbẹ́ ẹnu àgbà báyìí ṣe bó lọ́bì tí ń gbó.
Ikú.
Ọba tó tún.
Ntó rọ̀ mọ́ ìgbín ó pọ̀ dáadáa o.
Wá sí
Ntó sì rọ̀ mọ́ ìkarahun ó pọ̀ sẹ́ẹ̀, ó pọ̀ dáadáa.
Olódùmarè.
Ó yá, òwe alẹ́ òní rèé o, ẹ bá mi pa, ẹ sì bá mi yànnàná rẹ̀, ẹ bá ń parí òwe yìí, ẹ bá ń parí rẹ̀.
Wá mi kábíyèsí rẹ̀ ọ̀.
Yorùbá máa sọ pé ó dẹ̀yìn ìgbín, tán bá ló dẹ̀yìn ìgbín, ó yẹ ẹ bá ń parí rẹ̀.
Ọlọ́run ọba.
Ohun tó
Ó dẹ̀yìn ìgbín, ó yẹ ẹ bá ń parí òwe ọ̀hún. Ẹ wo, ẹ bá ń parí rẹ̀. Ń wò yín o, ń wò yín dáadáa. Ẹ tá a bá sì parí òtún yìí, ẹnìkan lórí ọ̀fẹ́, ẹnìkan lórí ọ̀fẹ́, bóyá yóò lórí ọ̀fẹ́ láti gbowó tó fi ra dátà lẹ́yìn ètò yìí.
Ọba tí fọ́.
Ẹnìkan náà láàfún lórí ọ̀fẹ́ òun, bóyá èmi ni o, bóyá ẹ̀yin wá ni o, tá mọ̀.
Tí fọ́.
Ṣe bórí òun orí ọlọ́lá láwùjọ báyìí, bórí bá mo rí aládé ni àbá ti mọ̀ kí wa kábíyèsí láti jọ́ tàbá ti bí wa sáyé ni o. Ó yá, ẹ jẹ́ ká jọ wò dáadáa.
Bí wọ́n
Ẹ ń akànlédédé mẹ́nìkan tàbí kákàndédé sọ pé kinní kan báyìí ni kétò yìí ó tó parí. Ẹ̀yin tó bá lè wá jẹ́yìn ni o, ẹ bá wa parí ètò yìí. Ó dẹ̀yìn gbín, ó yẹ bá ń parí òwe òun. Tí Yorùbá bá ló dẹ̀yìn gbín, kí ni ẹ bá ń parí rẹ̀?
Pàápàá ọba tí jólúwa gangan.
Ẹni tẹ́nìkan ò rí tí júwe ara ẹ̀.
Ọba tí jáni láyà láì níyọjú sí ni ọba òkè.
Olúwaṣẹ́gun ọmọ Àkànní, ó ló dẹ̀yìn gbín ká tó yọ̀ kára hun.
Ọba tó ré kọjá nínú oòrùn.
Ee.
Ọba àfikàlẹ̀ ṣe múwámúwá.
Ẹ̀.
Olúwa mi.
Pé.
Kábíyèsí ṣe bí wọ́n ni.
Bàbá mi Sàlámì Àjíbọ́lá wọ́n sọ pé àwọn náà sọ pé ó dẹ̀yìn gbín ká tó yọ̀ kára hun.
Máa lákejì.
Kárí Àyìndé.
Òkè para kíkùrú ti sọ lọ́rọ̀ ìdíje.
Bẹ́ẹ̀ ni.
Agbanilágbàtàn ìwọ ni ń ké sí ọba fàṣẹ sọ̀rọ̀.
Ọba tó làṣẹ nù.
Ọba tí.
Ìyá mi Oyètúnjí, wọn ló dẹ̀yìn gbín ká tó rí kára hun. Ó yá, ọmọ Yorùbá àtàtà, ẹ dákun, ẹ jẹ́ ká tẹ̀ pamọ́ o. Ṣé bẹ́ẹ̀ ni bí?
Mi ọbẹ̀ ẹ̀rù jẹjẹ.
Ọ̀rọ̀ tí ń gbẹ́nu èèyàn.
Alágbára ńlá tí fagbára rẹ̀ ẹgbà ní gbà mí mú ò fẹ́ kú lọ́mọdé ọba tí sọ bí.
Bàbá mi Akínyọ̀mí, wọn ló dẹ̀yìn gbín ká tó fi kára wọn ha kòkò. Wọn tún ní ha kòkò. Ó dà, ṣé bẹ́ẹ̀ ni? Ó yá, ó yá, ẹ̀yọ́ ọlọ́gbọ̀n léyìí dà, ẹ bá ń parí òwe yìí. Ó dẹ̀yìn gbín.
Ọba aláṣẹ.
A ti mọ tí ìgbín ṣe o.
Àṣẹ
A sì ti mọ tí ìkara ń ṣiṣẹ́.
Tó bàbá.
Wọn bá wá ló dẹ̀yìn gbín, kí ni Yorùbá ń sọ lórí ọ̀rọ̀ yìí? Ẹ bá ń parí rẹ̀.
Sọ̀rọ̀ àṣẹ sínú ayé mi, ọba sọ̀rọ̀ ẹ̀yà rọ́bì.
Sọ̀rọ̀ rẹ sáyé mi.
Olódùn tó mọ bí àwọn.
Gbogbo ẹ̀yin lólùfẹ́ ètò yìí pátápátá, ọba mi Lédùà yóò sọ̀rọ̀ àṣẹ sáyé wa.
Nínú mi.
Èmi ò mọ tẹ́ ń wá o.
Olọ́lọ́wọ́.
Èmi ò mọ tẹ́ ẹ̀ tí ń wojú Ọlọ́run fún lọ́jọ́ tó pẹ́, ṣùgbọ́n torí pé ń gbọ́rọ̀ yìí lásàálẹ̀ òní, ẹ wò ó, ọba mi ò fàṣẹ sí i. Gbogbo bíi tẹ́ ẹ ti ń ké pé ní kọ̀ọ̀kọ̀ yóò dá yín lóhùn ní gbangba o. Ẹni bá wá fojú kú dẹ̀tì tó fi wà gbàrà yín, ẹ sọ fún pé ó dẹ̀yìn gbín o. Ó yẹ bá ń parí rẹ̀, ẹ bá ń parí rẹ̀ sẹ́.
Mi ọba yìí ni. Àràgbá yàmúyàmú olúwa mi, ọkọ mi, olórí ogun, kábíyèsí ọba láwùrà. Ọba tó nílé ayé.
Bẹ́ẹ̀ ni.
Ọba tó lọ́run. Ọba tó ní mi, ọba tó lẹ̀mí mi.
Oyinlọlá Ibrahim, ó ṣe mórí ọ dáadáa.
Olúwa kábíyèsí.
Tí ò bá bá ní ó dẹ̀yìn gbín, ó dẹ̀yìn gbín, ó yẹ bá ń parí òwe iṣẹ́.
Ọlọ́run tó lòdù tó láre.
Ó yẹ sọ pé ọba ni o, ọba ni o, ọba ni o, ọba ni.
Ọba ni o, ọba ni o, ọba ni o, ọba ni.
Ọba ni o, ọba ni.
A ní bí ìṣẹ́jú díẹ̀ sí lórí ètò yìí ká tó parí, torí pé òun ò fẹ́ dá wa lágara.
Ọba ni.
Ọba àgbàlagbà.
Ọba àgbàlagbà òye.
Kábíyèsí nù.
Tán bá ló dẹ̀yìn gbín, kí ni Yorùbá ń sọ?
Ọba.
Kí lẹ́yìn bàbá wa ń sọ? Kí lẹ́yìn ìyá wa? Kí ló túmọ̀ síṣẹ́? Tán bá ló dẹ̀yìn gbín, ó yá, ẹ máa bá mi kọ́, ẹ jẹ́ kí n wò ó.
Arógun mọ́sà o.
Ọba arógun má sòjò. Arógun má fi tìbọn ṣe kábíyèsí rẹ̀ tó.
Kò ní bàjẹ́ fẹ́nìkan kan àwọn olólùfẹ́ ètò yìí pátápátá, kò ní bàjẹ́ fèmí tì yín o.
Rẹ.
Kábíyèsí rẹ̀ tuntun ọba ńlá o. Kábíyèsí rẹ̀ tó tó ọba ńlá. Ìwọ ló.
Ẹ ṣeun, ẹ ṣeun, mo kí yín dáadáa. Ẹ wò ó, ẹ wò ó. Báàsì wọn ló dẹ̀yìn gbé ká tó fìkara hàn kòkò.
Lówe lówe lọ́rọ̀ ọmọ rẹ ló mọ díyẹ o. Níbi ká gbàṣà Yorùbá lárugẹ.
Ẹ ṣeun abilékọ Ògúnsànyà wọn sàmì àṣẹ. Ọba mi ọlọ́jọ́ òní yóò sì sàmì sí o. Tí Yorùbá bá ló dẹ̀yìn gbín, ó dẹ̀yìn gbín. Bàbá mi Lukman Báàsì àwọn náà sọ pé ká tó fi ìkarahun hàn kòkò.
Àgbéga àṣà Yorùbá o.
Tó mo kì í yẹn dáadáa, wọ́n olólùfẹ́ ètò yìí kò ní bàjẹ́. Ó yá, ẹ jẹ́ ká yànnàná rẹ̀.
Ọ̀rọ̀ ìṣítí lóríṣiríṣi
Ẹ jẹ́ ká yànnàná rẹ̀ dáadáa, ẹ jẹ́ yànnàná rẹ̀ o.
lóríṣiríṣi o.
Tí Yorùbá bá sọ pé ó dẹ̀yìn gbín, tán bá ló di ẹ̀yìn nǹkan, ó túmọ̀ sí pé onítọ̀hún ò sí mọ́.
Ṣàyàn ọ̀rọ̀ ìṣítí
Ó lè kúrò níbi tá a tún wà òun tàbí kó ṣe pé ó papòdà kí nítọ̀hún kó gbẹ́sẹ̀ tàbí kó sílẹ̀ wọ̀.
àwa gbígbé lárugẹ ni
Tán bá wá ló dẹ̀yìn gbín, n tó parí òwe ọ̀hún rèé o.
ẹwà èdè Yorùbá. Ará ẹ̀sùn
Torí pé rògbòdìyàn ń bẹ lórí òwe yìí, torí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn bàbá wa àṣẹ kò sọ̀tọ̀. Wọ́n sì ti ṣe tí wọ́n hàn pa bó ti yẹ kán pa, ṣùgbọ́n àwọn ọmọ ayé òde òní ṣàǹtọ̀ bó ti yẹ ká tọ́. Ọ̀pọ̀lọpọ̀ òwe ò là ń sì gbé síra wọn o.
olùpàkó àkókò
Ọ̀ṣẹ̀un ẹni tó fi òwe yìí ránṣẹ́ sí wa, mú kí ìyẹn dáadáa.
olùkúrò ọ̀gágá forí sọkú
Àwọn kan sọ pé ó dẹ̀yìn gbé ká tó yọ̀ kára hún.
fún mi lóyún mú.
Àwọn kan tiẹ̀ sọ pé ó dẹ̀yìn gbéṣẹ́ ká tó rí kára hún o.
Olúfẹ́mi ọmọ kan
Bẹ́ẹ̀ ni àwọn kan sọ pé ó dẹ̀yìn gbé ká tó fi kára wọn hàn kòkò.
Yorùbá.
Àwọn kan àti ẹ̀ mọ́ sọ pé ó dẹ̀yìn gbéṣẹ́ ká tó fi kára wọn hàn kòkò.
Ẹ súnmọ́ bí ẹ jẹ́ ká jọ gbọ́. Lọ́kùnrin lóbìnrin ẹ jẹ́ ká jọ máa gbọ́. Ìkànnì ẹwà èdè Yorùbá náà ni. Ìkànnì yìí ṣe ti gbèdé o. Ara ẹ wá wo kẹwàá kọ́gbọ́n. Ẹ wá kọ́ nípa àṣà Yorùbá lẹ́nu ọmọ Àkànbí. Ẹ wá kọ́ nípa ibi.
Bàbá mi Sàlámì, ẹ ló dẹ̀yìn gbé ká tó ṣe kínni?
Àwa lánìlú àwa náà la lórí.
Kó gbà á là àbíbò kò yé mi o, kò yé mi o. Wọ́n sì ní làhàn mi báyìí ní bàtà ń ké ló tù ú fẹ̀.
Ẹwà èdè
Tó ìparí òwe ọ̀hún rèé o, ẹ bá mi gbọ́ dáadáa, ẹ bá ń farabalẹ̀ gbọ́.
tẹ̀lé àdáṣà
Ọ̀pọ̀lọpọ̀ wa a ò gbà o, a ò gbà o, bó ṣe rí kọ́hún o.
dàdáyé báyìí.
Yorùbá sọ pé ó dẹ̀yìn gbín.
Ọ̀rọ̀
Bàbá mi Akínyọ̀mí àwọn náà pa bó ti yẹ kán pa á.
àgbà
Bóyá nítorí ibi tán ti wá, nítorí pọ̀ mọ́ Ìbàdàn. Wọ́n ló dẹ̀yìn gbín ká tó fìkara wọn ha kòkò, ha kòkò ní o. Ẹ wá jẹ́ kí n tú, torí pé nígbà míì ọ̀rọ̀ Yorùbá, torí pé àwọn kankan bẹ tí ò ṣẹlẹ̀ mọ́ ni ò jẹ́ kí òwe yìí kó yé wa.
Olúwa fẹ́mi ló
Òwe yìí ò sì padà sórí ìkọ́ o, torí pé òwe tó bá ìgbà mu dáadáa ni.
gbà. Ará ẹ̀ tí wọ́n bí ẹ jẹ́ ká
Ẹ ṣeun ìyá mi tí gòdè káàbọ̀ sórí ètò yìí.
ẹnu Olúwa fẹ́mi rọ máa kan.
Wọ́n ló dẹ̀yìn gbín ká tó fi ìkara wọn ha kòkò.
Ọmọ Àkànbí
Fún ẹ̀yin tẹ́ ẹ bá mọ kòkò,
sáré nílé bàbá
ẹ fún àpẹẹrẹ àwọn ìyá wa dáadáa, ọ̀rọ̀ yóò yé wọn.
olùpàkó àkókò olùpàkó àwò.
Àwọn ìyá wa tán bá ń rokà
Ọmọ àti bógun ró ọ̀gágá.
tàbí tán bá ń ro ẹ̀kọ
Ó dúró
tàbí tán bá ń dáná tán sì ń fi kòkò tá à ń pè ní pọ́ọ̀tì tán fi ń dáná dáadáa.
lóyìn àgbo.
Ẹ rí i pé nígbà tán bá dáná tán, àwọn ìjóná kan máa ń bẹ nísàlẹ̀ kòkò. Nígbà tí kòkò tó ń jẹ náà bá jóná, èyí tó bá lẹ̀ mọ́ kòkò, tó lẹ̀ mọ́ ìsasùn tàbí tó lẹ̀ mọ́ pọ́ọ̀tì tó lẹ̀ mọ́ lábẹ́.
Ẹ súnmọ́ bí ẹ jẹ́ ká jọ gbọ́.
Tí bá wá fẹ́ fọ kòkó nù tí ó mọ́ dáadáa,
Ẹ jẹ́ ká jọ máa gbọ́.
wọ́n á kọ́kọ́ rẹ̀ lómi tán, bá rẹ̀ lómi tán,
Náà ni
àwọn nǹkan tó ti jóná lábẹ́ kòkó yóò tó bá rọ̀ díẹ̀.
ará ẹ wá
Ẹ má Gbàgbé pé ìgbín tó bá tóbi dáadáa, ìkarahun rẹ̀ tá a pè ní igbá ìgbín òun a máa tóbi pẹ̀lú rẹ̀, a máa tóbi.
Ẹ wá
Igbá ẹ̀yìn ìgbín yìí tán bá ti wá pa á tán yọ ìgbín kúrò, ṣe mọ̀ pé mo ní tán bá ti pa ìgbín tán yọ ìgbín kúrò, ó túmọ̀ sí pé ìgbín ò sí mọ́, ìgbín ti kú, ó di ẹ̀yìn ìgbín. Yẹn wàá mú ìkarahun yẹn wàá máa fi ha kòkó kí èèpa kòkó kó lè sí kúrò lára kòkó kan bá rí ìfọ̀ dáadáa. Ọ̀pọ̀lọpọ̀ wa síbí la máa fi ń ha. Ọ̀pọ̀lọpọ̀ àwa alákọ̀wé iron sponge ti wà, kànkàn onírin ti wà tá a máa fi ń ha. Ṣùgbọ́n láyé àwọn bàbá wa, ìkarahun yìí náà máa fi ń ha kòkò, yẹn fi ha kòkó tó jóná nígbà tán bá dáná tán kán bá rí ìfọ̀ dáadáa.
Ọmọ kọrin dé wọn kọrin ìjálá yóò sì mọ.
Kòkò yìí sẹ́, kòkò yìí tán bá ti wá fi ìkarahun tán fi há, yẹn wà lè fọ̀ torí pé yóò ṣe é fọ̀ dáadáa.
Ẹwà èdè Yorùbá ìkànnì.
Ìdí nu tán fi sọ pé ó dẹ̀yìn mú o ká tó fi ìkarahun ha kòkò. Kì í ṣe pé ká tó yọ ìkarahun, kì í ṣe pé ká tó fi ìkarahun han kòkò, àyín fi ìkarahun han kòkò torí pé igbá ẹ̀yìn ìgbín ó ní ìkarahun, a sì máa lò lọ́pọ̀lọpọ̀ ìgbà.
Sì tún bẹ̀rù àgbà.
Ó dàbí òwe àwọn Ìbàdàn tí ń sọ yóò yé àwọn Ìbàdàn dáadáa.
Ẹwà èdè
Àwọn máa jẹ̀gbín jẹ̀karahun, àwọn máa jẹ̀gbín fi ìkarahun fọ́rin mu.
àgbà tẹ̀lé ìkànnì yìí ṣàní ẹ máa gbọ́.
Sóyè yín àbí òye yín?
Látẹ̀
Ẹ̀yin ọmọ Ìbàdàn nù lè yẹ bá ń kájọ.
bí
Tó bá ní Ìbàdàn máa jẹ̀gbín fi ìkarahun fọ́rin, kí ló ń pè ní irin nílẹ̀ Yorùbá?
ọ̀ràn lẹ́sìn o.
Ó yá, èyí tẹ̀ ń gbé yìí, kí ní jẹ́ irin?
Ìkànnì yìí
Tó bá ní fọ́rin mu, ẹ sáà ti gbọ́ mu nínú rẹ̀.
sọ̀rọ̀
Kí ní jẹ́ irin? Kí ní jẹ́ irin? Irin, irin.
ìtàn àwọn akíkanjú Yorùbá tó ti lọ láyé.
Yàtọ̀ fún irin tẹ̀yìn wọ́n fi ń ṣe wíńdò tán fi ń kọ́lé òun, tán bá náà fi karahun fọ́rin mu, kí lọ́rọ̀ míì tá a lè lò fún irin nílẹ̀ Ìbàdàn?
Olúwafẹ́mi ọmọ Àkànbí. Tẹnitẹni tẹkísà ń tà tán. Ètò yìí tiwa ní àṣà wa ní gbígbé lárugẹ. Gbogbo ayé pátápátá ìfetísílẹ̀ kẹ́ ẹ mọ́ gbọ́
Ìbàdàn ọmọ ajẹ̀gbín fi karahun fọ́rin mu.
Yorùbá. Gbogbo ayé pátápátá
Ìkarahun tá à ń sọ náà ní o, ìkarahun ìgbín náà ní o.
ní àṣà wa.
Tán bá ní Ìbàdàn ọmọ ajẹ̀gbín fi karahun fọ́rin mu.
Ẹwà èdè Yorùbá náà ni.
Ẹ jẹ́ kí n nà ń bẹ̀ fọ̀ yín. Ó yá, ó yá, mò ń retí, ẹ bá ń kọ́, ẹ bá ń kọ́.
Àṣà wa gbígbé lárugẹ ni o. Ẹwà èdè Yorùbá. Èdè wa gbígbé lárugẹ ni o. Ẹwà èdè Yorùbá. Ìtàn Yorùbá.
Arábìnrin Oyinlọlá kò ní bàjẹ́ fún wọn. Ṣe é rí nílẹ̀ Ìbàdàn, irin ẹ̀kọ́ ní o, ẹ̀kọ́, ẹ̀kọ́, ẹ̀kọ́ tútù, ẹ̀kọ́ tútù.
Ìtàn Yorùbá. Àṣà pa Yorùbá.
Ẹnìkan ní kíní ń jẹ́ ẹ̀kọ́ tútù? Ó mà ṣe o, ó mà ṣe o. Ẹ̀kọ́ tútù ní ẹ̀kọ́ tútù, àgbàdo tàbí yangan òun náà mo fi ń ṣe o.
Parun ẹwà èdè Yorùbá.
Wọ́n á rẹ̀ yangan yẹn rọ́ bí wọ́n á rẹ̀ bígbà tí yẹn fẹ́ ṣe ògì, ògì tí yẹn fẹ́ mu ògì. Tán bá ti wá rẹ̀ tán lọ tán dáadáa, yẹn wàá fi aṣọ sẹ́, tán bá fi aṣọ sẹ́, omi tó wà nù rẹ̀ yẹn wàá gbélé náà, yẹn wàá rò ó bí ògì.
Ọyìn máa gbọ́
Tán bá rò ó bí ògì tán, àwọn ìyá wa láyé ìjọ wọn a máa pọ́n sínú ewé.
ìyẹn máa.
Àwọn míì nílẹ̀ tápà wọn a sì máa pọ́n sínú kólòbó. Ẹ̀yin ní kíní jẹ́ kólòbó? À, ó mà ṣe o, ó mà ṣe o. Wọn á pọ́n sínú kólòbó, ṣùgbọ́n wọn á fi ewé sí i kán tó pọ́n.
Àṣà wa ní ìṣẹ̀ṣe wa ní ẹgbẹ́ lárugẹ. Tẹ́nitẹ́ni tẹ́kísà ní tàtàn. Tẹ́nitẹ́ni ó tẹ́kísà ní tàtàn. Àṣà wa ní
Ọ̀làjú lóde là ń kán, là ń pẹ̀kọ́ sínú lálùú sínú ọ̀rá.
ẹgbẹ́ lárugẹ.
A kì í pọ́n ẹ̀kọ́ sínú ọ̀rá láyé àwọn bàbá wa.
Ẹgbẹ́ lárugẹ o.
Ọ̀pọ̀lọpọ̀ oúnjẹ tẹ̀lé àwọn bàbá wa máa ń ṣe pẹ̀lú ewé, ewé náà máa fi ń ṣe é, ewé náà máa fi ń pọ́n oúnjẹ o. Tán bá fẹ́ pọ́n yán báyìí, wọ́n á pọ́n sínú ewé èpo ọ̀gẹ̀dẹ̀ àbí ewé ọ̀gẹ̀dẹ̀, wọ́n á pọ́n yán sínú ẹ̀, wọ́n á pọ́n kà sínú rẹ̀.
Àṣà wa àwa la ní
Ọ̀lẹ̀lẹ̀, irú ewé wo la fi ń ṣe é?
ẹgbẹ́ lárugẹ.
Ń bọ̀ wá.
Àṣà wa ní ìṣẹ̀ṣe wa ní ẹgbẹ́ lárugẹ gbogbo ènìyàn.
Táwọn bàbá wa lẹ̀ Ìbàdàn tán bá wá po ẹ̀kọ́ yìí tán dáadáa,
Tẹ́nitẹ́ni ó tẹ́kísà ní tàtàn.
yẹn wàá mú ìkarahun, torí tẹ bá mú ìkarahun kò sí síbí, kò sí síbí láyé ìjọ́un.
Àgùnrò òṣè.
Tán bá ti wá fọ́ ẹ̀kọ́ yìí, ẹ̀kọ́ tútù, tán bá ti wá fọ́ tán fọ́ tán tán fọ́ tán fọ́, yẹn wàá mú ìkarahun ìgbín yìí, torí pé wọ́n ti yọ ìgbín kó ń bẹ̀, wọ́n ti fọ́, ó ti mọ́ dáadáa.
Ẹ̀dá
Yẹn wàá máa lò ó bíi síbí, yẹn máa tì í bọnú ẹ̀kọ́, yẹn máa fi bù ú, yẹn máa gbé e mu. Náà fi sọ pé ọmọ ajẹ̀gbín tán fi ìkarahun fi fọ́ irin mu. Ẹ̀kọ́ ní jẹ́rìí o.
Bí igun bá jẹ, bí igun bá mu, igun àṣejù àwòrán alẹ́ o.
Mo sá gẹ́gẹ́, mo múre kó ifá
Gbanikan.
Mo fà bàjá, mo múre ní ọ̀pẹ.
Ẹ ṣe ń jàre ìyá mi abilékọ Ògúnsànyà.
Mo ṣe
Ìtí ń jẹ́ bẹ́ẹ̀ nu.
Gbanikan.
Àwọn Yorùbá máa sọ pé ó dẹ̀yìn gbín ká tó fi ìkarahun ha kòkò.
Òjò bá
Kí wá lọ̀rọ̀ yìí túmọ̀ sí? Kí lòwe yìí túmọ̀ sí?
Aṣọ
Ó túmọ̀ sí ní tó pọ̀ dáadáa o. Ó túmọ̀ sí ní tó pọ̀ dáadáa. Tí fàǹfà bá wà láàrin àwọn èèyàn méjì, tí fàǹfà bá wà láàrin àwọn èèyàn méjì sẹ́, ọ̀rọ̀ yìí ó lè di gbódòǹrósọ. Tó bá wá di gbódòǹrósọ, tó di wàhálà, tó di pé à ń jà sí láàrin ara wa, ẹ jọ̀wọ́ rẹ, ẹ fílẹ̀, ẹ jẹ́ lágbájá ṣe é, ẹ jẹ́ làkàṣègbè ṣe é. Tọ́rọ̀ yìí bá wá ń di wàhálà láàrin àwọn èèyàn méjì,
àṣà wa ẹwà kan bẹ̀ lá.
ẹnìkan lè dásà pé kàkà kí n fi kíní ilẹ̀ fún òun ò ní filẹ̀ o, kíni ó dẹ̀yìn gbín ká tó fi kára fún mi ha kòkó.
Ẹ má jà
Tó ń túmọ̀ sí ni pé kíní yìí sẹ́ wọn ò ní filẹ̀ fún ọ, tí ń bá yà filẹ̀ wọn yà ẹnìkan yà para wọn lórí rẹ̀ ni.
Aláwa la ní èdè wa ló jẹ́.
Àwọn òwe yìí a máa lò ó láti máa sọ pé nǹkan báyìí ò ní ṣẹlẹ̀ lójú ẹ̀mí mi.
Ìṣẹ̀ṣe.
Àṣà wa ní sẹ́.
Tẹ́ ẹ bá sì wò ó tòótọ́, ìgbín ẹnìkan èé karahun tó nígbín nínú kan fi ha kòkó.
Ẹ̀yìn wa ní ẹ̀jẹ̀.
Ẹnìkan yìí sì fi karahun tó nígbín nínú kan máa fi fọrin mu.
Ọ̀sán tó gún régé ṣe bá wàhálà ní ká sọ̀rọ̀.
Ẹ ṣé mo dúpẹ́, ẹ ṣé mo kí yín dáadáa, ẹ ṣé o.
Ìwà ni ẹ má jà.
Ó yá, ẹ jẹ́ kí n béèrè yìí ní ráńpẹ́.
Ìṣe.
A sọ pé láyé àtijọ́ àwọn òbí wa, àwọn baba ńlá baba àtìyá wa, wọ́n máa fi ewé náà máa fi ń ṣe oúnjẹ, náà máa fi ń pọ́n oúnjẹ tá a fi ń lo abọ́ láyé òde òní.
Kẹnu.
Ewé náà máa ń lò láyé òjòun, láyé ìjọ́un tá máa ń bu oúnjẹ sínú rẹ̀.
Kan bí
Kódà ẹ̀bọ́n jẹ́ ń tàn yín, dayé òde òní ṣẹ́ a sì ń lo ewé torí pé àǹfààní bẹ́ẹ̀nbẹ́ẹ̀ tó pọ̀ dáadáa.
Ẹja gbàsálà.
Ewé kan wá ń bẹ nílẹ̀ Yorùbá tán fi ń ṣe ọ̀lẹ̀lẹ̀ táwọn iléèbó ń pè ní mọ́hínmọ́hín. Ó yá, irú ewé wo náà fi ń sọ̀lẹ̀lẹ̀ ńlẹ̀ Yorùbá? Kí lorúkọ ewé yìí? Ẹni bá dákọ rẹ̀, ó yá, àáfún lówó dátà o. Ó yá, ẹ̀ bá ń sọ, ewé wo náà fi ń pọ́n ọ̀lẹ̀lẹ̀ ńlẹ̀ Yorùbá? Kí lorúkọ ewé yìí? Ó pọ̀ dáadáa, ó pọ̀ dáadáa.
Ìṣẹ̀ṣe ni ká máa ṣe. Ìṣẹ̀ṣe ni ká máa ṣe ooo. Ìṣẹ̀ṣe ni ká máa ṣe. Ká má gbàgbé ohun àwọn bàbá wa fi sílẹ̀. Ìṣẹ̀ṣe.
Àwọn kan sọ pé ewé ẹran, ó yá, ẹ̀ mọ́ bá ń dákọ̀ rẹ̀, ewé kíni sẹ́? Ewé tá a fi ń pọ́n lẹ́lẹ̀ ńlẹ̀ Yorùbá, ewé kíni?
Ìṣẹ̀ṣe ni ká máa ṣe, ká má gbàgbé ohun àwọn bàbá wa fi sílẹ̀. Ìṣẹ̀ṣe ni ká máa ṣe.
Nípa ti àṣà.
Ọ̀ṣun omidan lọ́lá ó ní ewé abòlò.
Àṣà àní nípa ti ìṣẹ̀ṣe ẹwà èdè yóò
Olúwaṣẹ́gun Àkànní ó sọ pé ewé ìran.
gbé lárugẹ.
Nípa ti àṣà, nípa ti ìṣẹ̀ṣe, nípa ti àṣà, nípa ti ìṣẹ̀ṣe, ẹwà èdè Yorùbá
Olúṣọlá léwé gbógi.
gbé lárugẹ.
Ìyá mi Ògún bá ń wò ó bá déjọ, wọ́n sọ pé ewé ìran.
Tá bá ń sọ nípa ìṣẹ̀ṣe ìyẹn ní tiwa, ẹwà èdè Yorùbá ní kẹ́ wo ìkànnì tó ń gbàṣà lárugẹ.
Olúṣọlá léwé gbógìdì.
Nípa ti ìṣẹ̀ṣe, nípa ti àṣà, nípa ti ìṣẹ̀ṣe.
Ó yá, ewé tó bá jẹ́ lọ́dọ̀ tìyẹn ẹ̀ máa kọ́. Àmọ́ ewé kan bẹ tó ṣe pé gbogbo ilẹ̀ Yorùbá ló mọ̀ ọ́n mọ̀ o.
Ẹnu ọmọ yìí.
Ewé yìí sì ní, ẹ jẹ́ kí n ṣàǹfààní rẹ̀ fún wa díẹ̀.
Ọmọ àgbà.
Ṣe rí ewé tí mò ń sọ yìí?
Lárugẹ.
Ewé tó lálàáfíà dáadáa ni.
Ìṣẹ̀.
Ewé tó ṣe pé a máa fúnni ní ìwòsàn láwọn nǹkan kan tó bá ń ṣèyàn ni.
Fún àpẹẹrẹ, téèyàn bá ní ẹ̀jẹ̀ ríru tàbí téèyàn bá ní ìfúnpá tó ga dáadáa tẹ́lẹ̀ bó ń pè ní high blood pressure, ewé yìí ó ní báwọn bàbá wa ṣe máa ń ṣe ewé yìí àmọ́ fún wọn lálàáfíà.
Kọ ìyẹn, ìyẹn ò gbẹ̀yìn rárá.
Tán bá wá fi ewé yìí, tán bá wá fi pọ́n ẹ̀kọ tàbí fi pọ́n ọ̀lẹ̀lẹ̀, ó wọ́pọ̀ dáadáa, mọ́ fi ń pọ́n ọ̀lẹ̀lẹ̀ dáadáa.
Máa gbọ́ gbálárù
Kódà ní ìpínlẹ̀ Ògùn, agbègbè kan bẹ tán máa ń pe orúkọ ewé yìí, tán máa ń pè é mọ́. Àbẹ́ ẹ̀gbọ́n, mo tó fún yín láṣìírí díẹ̀ nù. Ṣe mọ̀ pé tán bá wá fi ewé yìí tán fi ṣe ọ̀lẹ̀lẹ̀ dáadáa, nígbà tí iná bá wì tó ru iná bá mú, omijé ewé yìí yóò ṣe sára ọ̀lẹ̀lẹ̀.
olúwéré
Ìdínú tí àwọn onímọ̀ ìjìnlẹ̀ tán fi ṣèwádìí ẹ̀ pé ọ̀lẹ̀lẹ̀ tán bá pọ́n sínú ewé yìí ó máa ń lálàáfíà ju ọ̀lẹ̀lẹ̀ alágolo tàbọ́lẹ̀lẹ̀ inú ọ̀rá lọ.
Olúròbí fi lé mi sílẹ̀ o.
Di ọ̀la ọ̀sẹ̀ tẹ́ ẹ bá rà àwọn ọ̀jọ̀gbọ́n tó yéye dáadáa, wọn ní jọ̀lẹ̀lẹ̀ tẹ́ ẹ bá pọ́n sínú ọ̀rá o tàbí tẹ́ ẹ pọ́n sínú agolo, ọ̀lẹ̀lẹ̀ inú ewé yìí ò dá máa ń jẹ.
Bá ó tún dà lọ o, àló dà lọ.
Bẹ́ẹ̀ ni mo kárábìnrin mi ìyáàfin Ògúnsànyà, kò sígbà tí ń wálé, tí ń bá wálé báyìí yóò bá mi ra ẹ̀kọ́ yìí wá, yóò sì bá ń ra ọ̀lẹ̀lẹ̀ tó wà nú ewé yìí, yóò bá ń ra wá. Mo kí ọ dáadáa, ọ̀tún jẹ́ ìrántí, mo kí ọ ọ̀sìn bá ń káwọn ọmọ rẹ̀.
Tìǹdì orúkú tìǹdì tìǹdì orúkú bímọ.
Tó ẹ ṣeun, ẹ ṣeun. Olúwaṣẹ́gun ọmọ Àkànní àtìyá mi bá déjọ, mo gbé fún yẹn dáadáa. Ewé ìran ni o, ewé ìran òun náà fi ń pọ́n gẹ̀, náà fi ń pọ́n ọ̀lẹ̀lẹ̀ nílẹ̀ Yorùbá. Bóyá ọkọ mi wá ń bẹ tẹ́ ń pè ń lu ti yín, èmi ò mọ̀ o, àmọ́ èyí tí ó yé àwọn èèyàn dáadáa nílẹ̀ Yorùbá tó wọ́pọ̀ dáadáa tá a mọ̀ ń pè òun ewé ìran.
Nìkan lọ wérin wá, gbogbo ìlú bá sùn sẹ́yìn, wọ́n bá kò gbójú ọ.
Ewé ìran ó jẹ́ ewé tó ṣe pé ó dáa dáadáa, ó dáa, ó dáa lọ́pọ̀lọpọ̀.
Ìjàpá
Mo sọ fún yín pàgbẹ́bẹ̀ kan bẹ ní ìpínlẹ̀ Ògùn, wọ́n máa ń pè ní bóyá ìdí ìran àbí kinní kan. Ẹ̀yin tẹ́ ẹ bá ti mọ̀, ẹ ti mọ̀ tí ń sọ.
ọba
Ewé ìran ni, ewé ìran ni. Ẹ mọ́ gbàgbé òwe talẹ́ òní. Kí la sọ? Àsọpọ̀ dẹ̀yìn gbé ká tó fi ìkarahun ká fi ha kòkò, kì í ṣe han kòkó, ká tó fi ìkarahun ha kòkò ni o.
kí wọ́n dẹ
Torí pé ẹ̀yin tí ọ̀rọ̀ tí ń sọ yìí bá yé, ẹ̀yin tẹ́ ẹ̀ bá ń dáná tí iná máa ń jóná, tá a fi ń lo síbí tá a fi ń ha kòkó, tàbí tá a ń lo kànkàn onírin tá a máa fi ń ha kòkò láyé ìjọ́un, ìkarahun ìgbín làwọn bàbá àtìyá wa máa fi ń ha kòkò láyé ìjọ́un o.
ní
Ìdí nu tán fi sọ pé ó di ẹ̀yìn ìgbín, ó di tí ìgbín bá kú tán, tá a bá yọ̀ gbín kò nù karahun ká tó lè fi karahun rẹ̀ ká fi ha kòkò.
Ìjàpá ń lọ níwájú, erin ń bọ̀ lẹ́yìn, orin ẹ̀tọ́ ní ìjàpá ń kọ o, a ó mẹ́rin jọba.
Ẹsẹ̀ ìyá mi bá déjọ, mo rí ntẹ̀yìn náà kọ, àmọ́ ewé ìran alákọ̀ọ́kọ́ tẹ́ ẹ pé ń bẹ́ẹ̀ ni. Tẹ́ ẹ bá sì gbọ́n tí mo sọ, ẹ́ rí pé àdúgbò kan bẹ nípínlẹ̀ Ògùn ẹ̀ tán ń pè mọ́ ìran ìlà ìran, ìtorí pé ewé yìí pọ̀ ń bẹ dáadáa láyé ìjọ́hun.
Kẹrẹ wo
Ìwà mọ̀ bóyá ó sì wà ń bẹ̀ mọ́ láyé òde òní o.
lù àgbà
Kò ní bàjẹ́ Fèmí àti yín, ẹ̀ṣẹ̀ ń tẹ̀ ń gbọ́ wa. Olúwaṣẹ́gun máa kàn ní ó yá, bá ń fa káǹtì ẹ̀ kàn bá ń fi sábẹ́, bá ń fi sábẹ́ rẹ̀.
ó díjú
Ẹ̀ lẹ́yìn ètò yìí à ń gbìyànjú wọn tọ̀wọ́ sí ọ.
alọ́dà lọ o. Orúkọ ọmọ ní rọmọ, orúkọ ọmọ orúkọ ò tàbí
Tó ẹ̀ wo oníyàn ọṣẹ́ ọlọ́kà ọṣẹ́ o, àwọn tó ṣe bẹ̀ náà ṣe é ṣe ẹ̀ wá rọ́jú jẹ́ ẹ̀kọ́ àìbínú o. Àtúpalẹ̀ alẹ́ òní ibi tó forí sọnù. Ẹ mọ́ gbàgbé o, ó dẹ̀yìn ìgbín tó ìkarahun ha kòkò. Tó gbogbo ẹ̀yin èèyàn tẹ̀ ń yìí, mo wá ṣe ládùúrà pé ẹni bá ní ẹkú kò ní kú o, àwọn kú ẹ̀yìn kọ́ o.
ṣàgbígbé lára tí Yorùbá ò tàbí
Ẹni bá ní ẹ̀sà ìṣẹ́ ṣèbírú wọn báyìí láìsàn ó ṣe lọ́jọ́. Mo ló dẹ̀yìn ìgbín èmi àti yín ká tó fi karahun ha kòkò. Ibi ò ní ṣe mí bẹ́ẹ̀ ní sẹ́yìn náà, wọn ò ní gbúròó aburú sí yín, ẹ̀yin náà ò ní gbọ́ sí mi. Ẹ jẹ́ ká fi pàdé wa ká fi ọjọ́rú ọjọ́rú lórí ètò ẹwà ìdílé Yorùbá.
ṣe wá.
Ẹwà ìdílé Yorùbá lọ́jọ́rú tí ń bọ̀ yìí, ẹ jẹ́ ká tún jọ pàdé lórí rẹ̀. Kò ní bàjẹ́ Fèmí àti yín o. Ẹ ṣé o, mo dúpẹ́ o. Àkànní Olúwaṣẹ́gun, ewé ìran, ewé ìran òun náà fi ń sọ̀lẹ̀lẹ̀ nílẹ̀ Yorùbá o, ó sì wúlò dáadáa. Ó yá, ẹ bá ń fà káǹtì, ẹ bá ń fi ránṣẹ́. À pàdé lẹ́yìn ètò. Ẹ ṣé, mo kí yín o. Ìpàdé wa ó dọjọ́rú, ó dọjọ́rú lórí ẹwà abala ẹwà ìdílé Yorùbá. Tó ó dàbọ̀, mo kí yín o, n ò fi yín sínú ìbànújẹ́, n ò sì ní bá yín bẹ̀. Ire o, ire gbàǹgbà.
Wa ní ìṣẹ̀ṣe wa ní ẹgbẹ́ lárugẹ.
Òwe.